Padà sórí ètò bàbá ètò bàbá ètò bàbá ètò bàbá ètò lórí Orísun tẹlifíṣàn náà ni. Mo kíra mi pé mo kú ohun látẹ̀kan. Aquila coconut oil ní àwọn àlejò mi lórí ètò lẹ́ni. Wọ́n wá sọ̀rọ̀ nípa bí a ṣe lè fi Aquila, bá a ṣe lè fi ṣe ìwòsàn lọ́lọ́kan òjọ̀kan. Ká tó lọlé agbára lẹ́ẹ̀kan, a ti sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe bó ṣe dáa kí aláboyún kó máa mu Aquila coconut oil, bó ṣe dáa kí àwọn ọmọdé náà ká mọ̀ fún wọn mú, ká máa fi pa wọ́n lára. Àwa ti wá bọ́ sórí menstruation ní ìsìn, bí a ṣe lè máa lo Aquila láti dènà gbogbo ìnira tóbìnrin máa ń ní bó bá ń ṣe nǹkan oṣù. Dókítà sọ wípé kì í ṣe wípé kò ní sí ìnira kankan, ṣùgbọ́n kò yẹ kó pọ̀ jù. Àwọn kan àti wọ́n máa yí ńlẹ̀, inú máa dùn wọ́n, ẹ̀yìn á máa ro wọ́n, kò dáa rárá. Wọ́n ní ìyẹn kì í kò dáa, ṣùgbọ́n Aquila miracle ni. Dókítà, ẹ kú òun látẹ̀kan, ọ̀rọ̀ lẹ́ẹ̀ máa sọ, àwa lẹ́ẹ̀mọ̀ wọn dé bá náà. Ẹ ń sọ̀rọ̀ nípa nǹkan oṣù lẹ́ẹ̀kan. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní lo Aquila coconut oil, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó máa dẹ́kun.
Bẹ́ẹ̀ni, ṣe rí, gbàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ research wa, I find out pé ó máa ń da kíyàn ṣe, àwọn èèyàn bá máa ń pè é pre, during and post. Ṣe analysis of everything. Ìgbà tá a ṣe pre-analysis Aquila oil yẹn, a rí pé bó ṣe wà nígbà bó ṣe wà bẹ́ẹ̀ yẹn, ó wà perfect. Ó wà perfect enough, but because a mọ̀ pé a fẹ́ máa parọ́ fún yín, the only thing tá a rí pé tó sí ń bẹ̀ ní vitamin E. So a ti fortify pẹ̀lú vitamin B. Àwọn company, àwọn ẹ máa rí àwọn flour, àwọn sẹ̀mó tó máa sọ pé wọ́n ti fortify pẹ̀lú vitamin A. So ìyẹn gangan la. But tẹ́ bá rí bẹ́ẹ̀ ṣe rí Aquila yẹn, kí tó wà lágbọ̀n lọ dà síbẹ̀ exact. The only thing a fi add sí nínú ẹ̀ ní vitamin A, because ẹ wá rí gbogbo kí níbi tó vitamin yìí, supplements yìí, wọ́n ń da fara. Now, báwo la ṣe máa relate gbogbo ilé sí menstrual period? Ṣe rí obìnrin tó fẹ́ rí menstrual period, a week before, o ti mọ̀ pé menstrual period ẹ̀ máa wá lọ́sẹ̀ tó ń bọ̀. O need láti máa jẹ sugary things, sugar, milk, coke, malt, because àwọn yẹn ni ara máa convert sínú kí n tó ń pè ní prostaglandins tó máa cause problem, tó máa cause pain. Ṣe rí pain yẹn, ok, tí wọ́n bá ń ṣe báyìí, kó hit ọwọ́ ẹ̀, pain yẹn, messenger, ó máa dùn yàn. That means gbogbo anything tó máa cause pain lára, message ni. Mo fọwọ́ kan lè fọwọ́ kan yẹn, message ni. So gbogbo sugar tó ń jẹ, tó ń sọ pé tó rò pé òun yọ̀, gbogbo sugar yẹn ló máa convert sí messenger tó máa increase pain yẹn. So advice a máa ń fáwọn tó máa wá clinic wa pé a week before or ọ̀sẹ̀, just one week just before your period, tí period yẹn, kò reduce sugar.
kan, Káàtì ẹ̀ kúkú reduce sugar, jẹ́ wọ́n jẹ́ kí pátápátá.
Àwọn míì Ojoojúmọ́ ló ń mu kan dúdùn, wọ́n máa mu wọ́n máa jẹ àwọn oúnjẹ tó rich nínú carbohydrates, àwọn ẹ̀bà, gbogbo ẹ̀. So a máa advice wọn ní clinic wa pé a week before, ọ̀sẹ̀, just one week before you see your period, kó má kó stop gbogbo ẹ̀.
Kéèyàn ṣe níwọ̀ntúnwọ̀nsì.
Bẹ́ẹ̀ ni. Then tí period ẹ bá fẹ́ dé, same week yẹn tó ń expect period ẹ, kó bẹ̀rẹ̀ Aquila oil. 3 spoons in the morning, in the afternoon, in the evening. That's three spoons, ṣíbí 3, àárọ̀, ọ̀sán àtàlẹ́.
ọ̀sán Àtàlẹ́.
Àwọn míì máa ń mú bẹ́ẹ̀ yẹn, àwọn míì máa fi omi gbóná tẹ̀lé. Omi gbóná kò ní gbóná púpọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé wá rí?
Aláti ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ jẹ́ obìnrin, kí lẹ̀yin rí sọ sí nǹkan tí dókítà ti sọ látẹ̀kan nípa lílo Aquila láti fi dẹ́kun ìnira tí obìnrin máa ń ní tá bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù?
Okay. Lẹ́ẹ̀kan sí i, máa tún tọ́ka sí gbogbo àwọn tó ń lo Aquila tó ń pè wá. Gbogbo wọn náà ti ń jẹ́rìí sí. Kí ni wọ́n máa ń sọ? Wọ́n ní àwọn máa ń lo Aquila wọn lójoojúmọ́, pé nígbà tí nǹkan oṣù bá máa dé, àwọn ò ní mọ̀ nítorí kò ní bá ìrora wá.
Èmi ti wà lára wọn, mo wà lára wọn.
Wọ́n pọ̀ gan-an tí wọ́n ti lò ó, tó yẹ pé nǹkan menstrual pain kò tiẹ̀ ń ṣe nǹkan tí wọ́n ń bá jà mọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún testimony púpọ̀ bẹ́ẹ̀ yẹn.
Àdúpẹ́. Àdúpẹ́. Bàbá mi, ẹ dákun, ẹ já sọ̀rọ̀ nípa hypertension. Kí là ń pè ní hypertension? Báwo la ṣe lè dẹ́kun hypertension?
Báwo la ṣe lè kojú hypertension?
Bẹ́ẹ̀ni, ẹ ṣe gan. Ṣe rí hypertension, bí àwọn òyìnbó ṣe ń define ẹ̀, bó ṣe ń sọ, is the blood pressure too high. That's the meaning. Hypertension, blood pressure too high, but bẹ́ẹ̀ni, but borderline wà, everything ní value. Ṣe rí, for tí wọ́n bá lọ sí hospital, wọ́n sọ pé o ní hypertension, what it simply means ni pé blood pressure ẹ ó ju 140/90 lọ.
So normal one is
120, no, normal one is 120/80. That's the normal, but ẹ mọ̀ pé àyàtọ̀. So ẹni tó ní 130/80 kò sí problem, ẹni tó ní 120/60 kò sí problem. It is for your own body condition, but àmọ́ normal one, for example now, tí yàn bá fẹ́ kúrò l'Ékòó, àmọ́ pé tá a bá dé Àgbàrá àti súnmọ́ Ogun State. So èèyàn ò lè jókòó bẹ́ẹ̀ kó sọ pé o ní blood pressure 120/80 and you say it's not normal. It's normal. 130/80 is normal, 135/80 is normal, but tó bá ti ń dé 140/90, tó ti ń kọjá yẹn, o mọ̀ pé wọ́n ṣọ́ọ̀tù wọ́n àwọn òyìnbó mi wá, according to many studies tí àwọn everybody ní gbogbo àgbáyé ti ṣe, wọ́n wá consider 140/90 as borderline. Borderline ni pé o ti ń kọjá normal. So 140/90 is borderline. Below that, normal. After that, abnormal. So hypertension tí ẹ̀ ń rí yìí kò kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ti máa fún yàn signs. Ọgbọ́n tí a bá fẹ́ sọ nípa causes èyí tó ń fà, 80% of the chance, 80% of the time, àmọ́ reason yẹn ni àwọn òyìnbó máa ń pè ní essential hypertension, primary hypertension, àwọn òyìnbó ńláńlá tó máa fi ń pè ní. It simply means the cause is not known. So kò need láti máa wá cause. But àwọn míì, 20%, it's called secondary hypertension. That means nǹkan ló fà á. For example, àwọn míì ní kidney problem tó máa ń result hypertension. Àwọn míì máa ń ní adrenal glands nínú tó máa ń cause, maybe ó ti ní tumor or something tó máa cause. But 80% of hypertension tẹ̀ ń rí tí àwọn sọ pé, àwọn míì sọ pé wọ́n ní, there is no known cause.
Báwo wá la ṣe lè fi Aquila kojú hypertension?
Bẹ́ẹ̀ni, ṣé rí, tíyàn bá lo western knowledge fi analyse hypertension, ṣé rí, ẹ̀jẹ̀ nínú ara ó ń tẹ̀lé, ó ń wọnú arteries àti veins, ó ń lọ. Hypertension happens when one of the arteries or veins ó máa shrink so that pressure tí ẹ̀jẹ̀ yẹn ti fi ń wọlé ó increase. Kí ló máa ń cause blockage yìí? Most time fat. Most times fat ó máa clog gbogbo vessel yìí. That's why sometimes máa rí èèyàn tó jókòó báyìí, but ẹ máa rí pé bí màmá mi. Most times àwọn yẹn ní wọ́n ní long standing hypertension, hypertension tó ti pẹ́ gan.
Tí bíbá bá ti bẹ̀rẹ̀ sí ní síta pí.
Ó máa mí bẹ́ẹ̀ pa Pa. Of course ó máa mí tẹ́lẹ̀, but kò ní wà obvious. Mo ò rí tẹ̀yìn báyìí, mo ò rí ti madam, but àwọn mẹ́rin máa rí àwọn mi tó máa wà gbó pó pó pó, ọwọ́ wọn ó máa vibrate báyìí, máa rí pé ó
Fóònù náà check.
Ìyẹn náà ń pè locomotive
Èmi náà ti ṣe ìgbìtẹ̀mí kí mo bóyá ó mí àbí kò mí.
Ìyẹn ni àwọn yẹn ni long standing signs of long standing hypertension. So kí ni Aquila, báwo ni Aquila oil ṣe máa help hypertension? Now cholesterol, àmì máa sọ pé doctor sọ pé mo ní cholesterol. Kò kí ṣe pé cholesterol bad o. Cholesterol should be normal, less than 200 milligram per dL tá a bá fẹ́ measure ẹ̀. But what it simply means that cholesterol yẹn tẹ̀ mo ń sọ gbogbo lè fún àǹfààní àwọn tó wà science based, so àwọn máa mọ̀ pé a ti ṣe research wa. That's why tó bá notice, mo ń fi àwọn value, àwọn èdè ńláńlá, àwọn western, so that àwọn tó wà ń bẹ̀ máa mọ̀ pé ah, àwọn ilé ìwọ̀n kì í ṣe wọ́n mọ̀ kí tá à ń ṣe.
Àwọn ilé wọn mọ nǹkan tí wọ́n
But àwọn míì nínú yín ẹ̀ ní mọ̀, but àwọn tó wà science based, tẹ́ bá lọ gbé ọmọ yín tó ń ṣe biochemistry kìíní ní school, gbogbo kí n tà ń sọ ó máa yé wọn. Now cholesterol tẹ́ ń rí, ara máa ń lò láti ṣe so many things. Gbogbo hormone tó wà lára yín tó máa jẹ́ kẹ́ ẹ di obìnrin, tó máa ń jẹ́ kí gbogbo cycle wà controlled, ó máa ń lo cholesterol as a building base. Ó dà pé èèyàn fẹ́ kọ́lé, wọn láti lo cement àti brick láti kọ́lé. So cholesterol da because ara máa ń lò fún building, but tó bá wá ti máa pọ̀ jù ní wàhálà.
Ní wàhálà.
So báwo ni Aquila ń ṣe ṣe? Aquila contain good cholesterol. Cholesterol méjì ló wà, èyí tó ń pè ní good one and bad one. Good cholesterol ni èyí tí àwọn òyìnbó máa ń pè ní HDL. HDL, that's is good one. Bad one ni LDL.
Kí ni HDL? Kí ni ìtumọ̀ HDL? HDL is high density lipoprotein. Kí ni yẹn mean? Gbogbo grammar ni, but ní ṣókí, Aquila ní good cholesterol. So cholesterol tí Aquila máa fún yàn kò ní ṣe èyí tó máa block arteries àti veins.
Ìtara lè lò.
Bẹ́ẹ̀ ni, is a good one. Now, kò kí ṣe gbogbo epo ló ní good cholesterol. Àwọn míì ní bad cholesterol.
Táwọn ò dẹ̀ mọ̀.
Ẹ̀ ní mọ̀.
Tàdẹ̀ ń jẹ́.
That is why bẹ́ẹ̀ ṣe rí mi yìí, gbogbo oúnjẹ tó ń sè fún mi, wọ́n ń lo Aquila.
Gbogbo oúnjẹ tẹ́ ń jẹ pátápátá.
Gbogbo anything.
Ẹ̀ ń sọ ní ìsìn wípé gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ ọ̀dọ́mọdé ní ìsìn, yes, ọ̀dọ́mọdé ni mí, máa dọ́kú ni.
Yes o.
Ọ̀dọ́mọdé, bí mo jẹ́ ọ̀dọ́mọdé ní ìsìn, tí mo bá fẹ́ máa rẹwà sí ní gbogbo ìgbà, tí mi ò fẹ́ rí ogun hypertension tí kankan nu wa ò ní rí pẹ̀lú àṣẹ Èdùmàrè, tí bá ti gbóúnjẹ fún mi báyìí, kí n bu Aquila, kí n dà á lé lórí.
Ọ̀kan fi sè, kán kúkú fi sè.
Àbí kí n fi sè é. Tá a bá wá sè é, ṣé kò ní ba iṣẹ́ ẹ̀ jẹ́? Ṣé kò ní dínkù?
Àtọ́.
Ni máa dáhùn yẹn.
Òkè, ẹ dáhùn, ó yẹ ẹ dáhùn, ẹ̀yin gẹ́gẹ́ bí ìyá, ẹ dá wa lóhùn.
Ẹ a lè fi Aquila ṣe gbogbo oúnjẹ. Gẹ́gẹ́ bá a ṣe ń lo òróró, bẹ́ẹ̀ ni a ṣe lè lo Aquila. Àmọ́ tá a bá ń lo Aquila, a kàn rí wípé ara ń dán, ara ń le, kò sí gbogbo problem yẹn. Then òun dẹ̀ ni one of the best oil, òróró tó dáa jù láti fi dáná ní, nítorí tẹ́ bá gbé léná tó gbóná, nǹkan kan ò ní bàjẹ́ nú ẹ̀. Ìṣẹ́yìn ti gbọ́rú yẹn rí? Á ní pé òróró jẹ́ pé tó bá ti tutù, ó tún padà sí 100% normal. So kò ní chemical, kò ní toxin, kò ní poison, kò ní anything. Àwọn òróró míì, wọn ò gbọ́dọ̀ gbé wọn kaná, nǹkan gbogbo nǹkan tó wà nú ẹ̀ ó máa ti yí padà, ó máa di poison sára ni. But Aquila jẹ́ òróró kan tó jẹ́ pé kò sí bóyá gbóná tó, tó bá tutù, ó tún ti normal. Even bóyá gbóná yẹn, the same náà ni. Nǹkan tí mo fi ní èmi ni máa dáhùn ìbéèrè.
Ìyẹn ló fà á, tí bá lè sọ, ìyẹn ló fà á tá a fi ṣe big keg àti ní 4 litre báyìí.
A máa fi gbogbo ẹ̀wọ̀n gbogbo àwọn èèyàn.
A fẹ́ ṣe 25 litres very soon, so that ẹ máa kàn gbé lọ sílé, máa fi ṣe oúnjẹ.
Okay. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa infections, because infection, kí ni, èwo ni infection? Kí ni Aquila tó ń lò nínú infection ní ìtàbí?
Nínú stomach èèyàn, Ọlọ́run ṣe pé stomach yẹn máa ń produce acid. Acid yìí ó le, if not more than ti car battery acid. That will show you how much strong the acid is. Acid yẹn tó Ọlọ́run fi síbẹ̀ is to break down fish and meat, àwọn ẹran àti ẹja, because Ọlọ́run mọ̀ pé kò sọ́gbọ́n ẹ̀, èèyàn jẹ ẹran, báwo ló ṣe máa break down sínú wẹ́wẹ́wẹ́wẹ́? So ní iṣẹ́ acid yẹn. But àwọn míì wà, wọ́n ní problem pẹ̀lú breaking down or managing this acid. Bọ́lọ́run ṣe fi acid yẹn síbẹ̀, lọ́n fi counter mechanism síbẹ̀ náà láti manage acid yẹn. For example, wọ́n chemical míì wà nínú inú tó máa balance acid yẹn, but àwọn míì, chemical yẹn tó máa balance acid wọn ní, so wọ́n kàn produce acid. So anybody tó bá lọ́sà, ó lo Aquila yẹn láàárọ̀, ọ̀sán àtàlẹ́, then around 12 a.m. to 2 a.m. midnight, because nígbà yẹn ni acid production ó máa ń pọ̀ jù. Secret ni à ń fún yín secret
Ẹ jẹ́ bá mi sọ, ẹ tún sọ lẹ́ẹ̀kan sí. Gbogbo àwọn tí wọ́n sì ní ọ́sà, èmi ò ní mọ́. Ọlọ́run ti fi Aquila wò mí sàn. Ìdí nìyẹn tí mo fi sọ, mo pọ́n ní dandan fún Aquila coconut oil kan wá sórí ètò bàbá ètò kan wá yàtọ̀, torí wípé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló sì ní tọ́lọ́run dẹ̀ lò. Ẹ wò ó, ká sòótọ́, ká má fi igbá kan bọ̀kan nínú. Mo wà lára àwọn tí wọ́n ní menstrual pain tí Ọlọ́run fi Aquila bá mi fi parí ẹ̀. Mo dẹ̀ tún ní ulcer, torí mo fẹ́ràn láti máa gbàwẹ̀. Mo tún ní ulcer, Ọlọ́run bá mi fi Aquila bá mi fi cure ẹ̀ ni mo fi mọ̀ọ́mọ̀ dárúkọ ẹ̀ fún àǹfààní àwọn tí wọ́n nínú ilé tí wọ́n mọ̀ pé ó yẹ kí àwọn náà ní Aquila nínú ilé kán máa lò ó. Èmi kàn déédéé mú lásán ni, èmi kàn mú pé ìbọn ní ká máa mú, kèmí náà máa mú. Mi ò mọ̀ wípé Ọlọ́run fi ṣe iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu. Bàbá, ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ.
Ṣẹ́rí, bá ṣe ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀ and bá ṣe máa ń ti ń sọ for some time, a máa ń sọ pé Aquila Natural Product Limited àti Aquila Clinic tó ń jẹ́ kọ̀ọ̀kan náà, a fẹ́ máa jẹ́ bí àwọn tó ń mú secret kan fi sápá, wọn fẹ́ kí anybody mọ̀. No, Our sole purpose on earth as a company is to help as much people as possible. So secret mo fẹ́ sọ fún yín yìí, ẹ lè rà pẹ̀lú owó, because gbogbo oògùn tẹ́ ń lò fún ulcer, àwọn yẹn ló máa stop acid, but kò lè ṣiṣẹ́ tán. So Aquila tí mo ń sọ yìí, tẹ́ bá lò láàárọ̀, Aquila coconut oil, ọ̀sán àtàlẹ́, it's wonderful. But if you want to get your ulcer out of your system, ẹ máa lò between 12 midnight and 2, because nígbà yẹn gangan ni acid yẹn ti wà produce. Nígbà yẹn gangan ni acid production ikùn náà ó wà high. So by using it, kí ni oil yẹn máa ṣe? Ó máa coat gbogbo ara stomach yẹn so that acid yẹn kò ní lè jáde máa gé oúnjẹ tó máa feel biting sensation yẹn. So use your Aquila oil for peptic ulcer disease and gastroesophageal reflux disease. Àwọn tó ń ní ẹ̀, wọ́n máa mọ orúkọ ẹ̀, wọ́n pè ní GERD, that's gastroesophageal reflux disease. Àwọn tó máa gúfèé báyìí, tó máa gúfèé, àwọn ló sì pé acid yẹn wọn á wá sókè gbó. So àwọn yẹn, wọn kì í ní ulcer pain lásán, gbogbo ibi máa jó wọn sókè. Ìyẹn ló ń pè ní gastroesophageal reflux disease, that's GERD. Tẹ́ bá níyẹn, ọ̀dọ́gọ̀ sọ fún pé ẹ níyẹn pẹ̀lú ulcer, that's PUD, peptic ulcer disease, which can either be stomach ulcer or duodenal ulcer. Tẹ́ bá níyẹn, secret yẹn ni I hide them mọ́. Use your Aquila oil in the morning bí 8 o'clock. O ṣe jẹun tán, maybe wọ́n ti fi Aquila yẹn fi se oúnjẹ fún ẹ, o jẹun tán, o fi three spoons Mo mú, o lò ó by 2 or 3, o tún lò again by 6, 7, 8.
Kí o mú.
Maybe àmọ́ ìgbà tí ẹ̀yin máa ń jẹ Oúnjẹ alẹ́, but èmi máa ń jẹ oúnjẹ alẹ́ 6, because anything after that, o kàn overburden system ẹ̀ ni.
oúnjẹ alẹ́.
Then by
Tí wọ́n ti jẹun after 6.
After 6, kan jẹ salad. After 6, salad àti small small fruits, ó tán, ti tán, ti tán.
Lè jẹ ìgbà náà.
Then 12 midnight, between 12 and midnight, 12 midnight and 2 a.m., kò set alarm ẹ, kò kàn lo three spoons. Then o sùn. O lò ó fún 2 weeks. Tí oil wa ò bá ṣiṣẹ́ fún ọ̀sán yẹn, tó bá lo secret, dá padà, máa fún ẹ lówó ẹ̀ padà.
Aquila, mo ti mọ àṣírí ẹwà yín nísìnyí. So Aquila ilẹ̀ mú.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn.
Òun ló yẹ kẹ́ máa fi dán èmi náà. Ok, gbogbo yín tẹ̀mí nínú ilé, gbogbo bí tó wọ̀ mí, gbogbo tí wọ̀ mí ò ní fọ́ ẹ̀wọ̀ ẹ̀ ní ṣubú dànù. Àṣírí bíbò ló ga jù ní gbogbo ní ìrìn àjò àwa ẹ̀dá. Àṣírí wa á máa bò, àṣírí wa ò ní tú pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká lọ sílé agbára. Gbogbo tó wò mí nínú ilé, tí mo bá padà dé, ẹ àkẹ́sẹ̀ tó ńlẹ̀ àtẹ̀mí àti Aquila. Wọ́n ń bọ̀ nílùú Òṣogbo. Yes, Aquila ń bọ̀ nílùú Òṣogbo. Ẹ jẹ́ ká lọ sílé agbára náà. Tí mo bá padà dé, àáka gbogbo ẹ̀ lẹ̀. Ẹ kú dédé àsìkò.